Olúwa ṣeun ayáde wọlé bá ti jíire àbùṣebùṣe. Ọpẹ́ mi pọ̀, òkú ọdún, òkú yẹdùn, ẹ̀mí rẹ yóò ṣe púpọ̀ ọdún láyé, nínú owó, nínú ọmọ, àláfíà, òun àìkú baálẹ̀ ọrọ̀. 40 ọdún lórí òkè èèpẹ̀ kì í ṣe kéré mi rárá. Wọ́n ní life begins at 40. Lórúkọ Jésù Kristi ọba, ó ti bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. 4 decades on earth yóò san ẹ́ sówó, yóò san ẹ́ sọ́mọ, yóò san ẹ́ sàláfíà, òun àìkú baálẹ̀ ọrọ̀. Mo bá ọ yọ̀, mo bọ́ dúpẹ́, mo bọ́ fìyà tó gbọ́ fẹ́lẹ́dùmarè ọba, ọba tó kà ọ́ yẹ, ọba tó pa ọmọ láti ìrákòrò títí dàkókò yìí. Ó wà láyé, ó wà láyé, àjíǹde ara sì ń jẹ́ fún ọ. Àánú lórí gbà, ọpẹ́ mi pọ̀, ẹnu ọpẹ́ rẹ̀ ò wá nìkan lágbára dání wáyé. Ọpẹ́ mi pọ̀, ọmọ wọn lóyìn àkókò, ọmọ wọn nílùú Oǹdó, ọmọ wọn nílùú Ìlọrin. Mo fẹ́ bọ́ délé bàbá àti yèyé tó bí ọlọ́mọ. Ńlẹ́ ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ àkókò mọ̀jà, ọmọ àbẹ̀rí ńlá bàpá jàǹtì, ọmọ wájú làṣẹ o, ọmọ ọ̀dánilẹ̀ dá lórí ẹṣin, ọmọ fìjà sínú pété ẹ̀rín Ìkòyí ẹ̀ṣọ́ o. Ìwọ lọmọ adílẹ̀ dógún, ọmọ arógun má máa sá o, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ agbógbómọjà, ọmọ agbómẹ́ni burúkú o, ọmọ ẹlẹ́yìnkúnlẹ̀ àdéwúrẹ́, ọmọ wòhírà kó má ba rẹ̀ rúkẹ́rú ẹrúkẹ́rú àbílálà lẹ́nu, ọmọ àjọgbẹ́rú májògbẹ́kọ torẹ́rú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn, ọmọ ẹlẹ́yìnkúnlẹ̀ àdéwúrẹ́ o, ọmọ àtètè kékèyẹ oko kò sí ike o, ọmọ òrójò wẹ̀nù, ọmọ Ìlọrin Afọ́njá, ẹnu dùn juyọ̀, mo ní ọmọ ọ̀dà gọjọgọjọ ọdún rẹ lóde. Àyàdéyẹmí Adéwọlé ní lọ́rọ̀gùn o, àyà wọn ní lọ́rọ̀gùn jẹ́ bọ́ délé ọkọ tó fẹ́ ọ láyà. Ìlà Ọ̀ràngún, ọmọ ògbóyè kọ́lá o, ìlàlá adéwà wọn kówóra dérí, àwọn lọmọ tewétewé tewétewé, mo lọ rè yẹn kọ́. Ihò gọlọtọ̀ ni mo lọ rè yẹn àkàrà, ọmọ ògbìn ogun gbìn lá o, ògbìn lágbógun, ẹ jẹ́ kí lá máa sun olóko ògún mi dùgbẹ̀dùgbẹ̀ lókè àjà, ẹ̀jẹ̀ amúlájí yan o, káfọ́ ògùn wọmọ ládàgbà ọjàre, iyán ló ń jẹ lóde lánilé ọkọ tó fẹ́ ọláyà o. Àwọn ọlọmọ ewúrẹ́ yìí láti ń jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn yìí láti ń jẹ lẹ́sẹ̀ yàrá, àkùkọ gàgàrà lójí kan lóde ilá lọ́jọ́ ọjọ́ sí o. Ọmọ alára ni wọ́n, àwọn náà lọ́mọ ajérò, ọmọ Ọ̀ràngún ilé ìlà mébọ̀hún lọkọ tó fẹ́ ọláyà. Ọ̀ràngún tí pẹ́ lóye ó dáa jẹ́ o, àgbólú ajé pẹ́ lórí ọba ó dáa ṣíwọ́n, ọmọ àgbàrá ṣe mẹ́ta wòde ìlà lọ́jọ́ ọjọ́ sí, ọ̀kan yà lókè ìpẹ̀rìn, ọ̀kan yà lókè Èjìgbò, ọ̀kan tó kù ló gbẹ̀yìn kúlẹ̀ Adéjọ́rìn ní màgbọ́n, ọmọ akógun àkótó ìlàlá adéwà wọn kówó ra adérí o, àyà wọn nílọ̀rọ̀ ọ̀gùn, mo ní ọmọ dáńgọ̀jọ̀gọ̀jọ̀dún rẹ lóde o. Ọpẹ́ mi pọ̀, Olúwa ṣeun Adéwọlé o, oṣọdún nínà kò ní jáṣe mọ́ fún ọ láṣẹ lẹ́dùnmarè ọba. Ìwọ tó ṣogójì, ó ṣọgọ́ta, ó ṣọgọ́rin, ó ṣọgọ́rùn, bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ó ṣe púpọ̀ ọdún láyé nínú ìgbéga ohun ìfọkànbalẹ̀. Ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o, ọkọ̀ oníkú mọ́ ọ lórí onímọ̀ sáré ọmọ, gbogbo àdáwọ́lé rẹ yóò túbọ̀ máa yọrí sí rere, iṣẹ́ rẹ ò ní di iṣẹ́ o, ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ ṣe, àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ, ò ní fàìsàn lògbà láyé. Ìwòye àmọ́dún, ọpẹ́ mi pọ̀, àníkún owó, àníkún ọlá, àníkún ohun rere, àníkún àlàáfíà.